Wọ́n ní kó ń lọ platform kiri.
Yes, ó yẹ kó surrender kìíní ṣẹ́rí. Nǹkan tẹ́mi lórí ìpín kan ṣe ni pé kọ́ wá venue pé bóyá o bàbá o, every week o, wọ́n máa fún yín níye báyìí. Then lọ́ọ̀yà tẹ́yìn gbà lélẹ́yìí, à á sanwó yẹn, public náà dẹ̀ sanwó, wọ́n á tún sanwó lọ́ọ̀yà tí wọ́n bá fẹ́ kọ́kọ́jọ́ ronú papọ̀. Ṣẹ́rí ohun tẹ́mi rí lánàá ní gbogbo yín sọ̀rọ̀ yẹn ni pé ṣẹ̀pá àwọn lọ́ọ̀yà yìí tó bá ríra wọn, wọ́n jọ ìrònú wọn yàtọ̀ sí tiwa. Gbogbo lọ́ọ̀yà ní kẹ́ mú lọ́ọ̀yà míì wá, ìrònú wọn yàtọ̀ sí tiwa. Ṣó ti yẹ yín sìn? So gbogbo èèyàn, gbogbo pé ah, kan ṣe báyìí, ìrònú lawyers wọ́n yàtọ̀ sí tiwa. Wọ́n máa conclude sí nǹkan kan ẹyọ kan náà ni, wọn ò ní jà. Ṣó ti yẹ yín sìn? But tí wọ́n bá wá àwọn èèyàn tó trust ní public, kó fi hard mọ́ àwọn lawyers tó wà nílẹ̀, káwọn ẹ̀kọ́ jẹ́ advice bí advice adviser lásán to pé ok, ẹ fi eléyìí sí, ṣó lè work, ẹ jẹ́ ká gbé bàbá yìí. You understand? Tẹ́mi bá rò pé wọ́n ṣe bẹ́ẹ̀, because case yẹn ń sìn, case Mohbad ń sìn, ó ti kọjá pé family matter o. Bó ṣe pé CNN ni, bó ṣe pé Al Jazeera ni, kọ́kọ́ expose ẹ kọ́kọ́ expose authority, ó tán, pé n tó ṣẹlẹ̀ lé, ẹ jẹ́ ká gbọ́ view yín, kọ́ gbé àwọn analyst, kọ́ gbé wọn wọlé CNN, kọ́ analyse pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Public lè ṣe na àwọn èèyàn ready to support now, but tó bá ti lọ fi ṣe family dé pé ok, ẹ kọ̀ọ̀kan lọ bá Mr. Muyiwa ni, Mr. Muyiwa nìkan ò lè ṣe case ti kọjá Mr. Muyiwa nìkan. Ohun tó fà á tó jẹ́ pé wọ́n fi ń jẹ lọ nìyẹn. They need to work with the public. Public ṣebí public ló fún wọn ní power pé kọ́ lọ ṣe DNA, public ni now. Ó wá di pé wá kọ̀rọ̀ owó ẹ fẹ́ involve public mọ́. You understand? Wọ́n láti wà transparent ti
End respect òyìnbó Naija.
You understand? O tẹ́bi believe pé wọ́n lè ṣe nìyẹn lọ́wọ́ yìí o. Bí tí case yìí dé ní àárọ̀ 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 Thursday yìí o, wọ́n láti involve the public.
Okay, sir.
Ẹ jẹ́ ká gbọ́ ibi tí bàbá Mohbad ti ń fàájà tó ti sọ pé ẹ jẹ́ á gbọ́.
Ọlọ́pàá Nàìjíríà.
Kábíyèsí ni o, nítorí pé ẹ ti yọ nìkan náà nínú ó wá sọ pé ọba rán wọn wá. Ìyẹn nìkan ní òun kò yé mi àpàdé ṣé mi ò kì í láì kí n parọ́ láyé mi, mi ò lè rí cases, ṣùgbọ́n ó wà nínú petition wípé ọba ló rán wa wá káwá gbẹ̀mí ẹ̀. Wọ́n kọ sínú petition ọmọ rẹ̀ sọ síbẹ̀ pé wọ́n ń yàn wọ́n pa àbíkọ́ gbẹ̀mí ẹ̀. Sam Larry o àtàwọn ẹni ìwà ẹ̀tọ́ ń gbọ́ kiri o, wọ́n náà rán wa. Ó kọ sínú petition bẹ́ẹ̀, wọ́n bẹ̀ stamp ẹ̀, gbogbo ayé ti rí mi.
Sọ pé ọmọ yẹn ní ẹni tí wọ́n sọ̀rọ̀ yín dáadáa yẹn.
Bẹ́ẹ̀.
Nígbà ayé ẹ̀ bó tiẹ̀ pé ní pẹ̀tọ́ ẹ ẹnìkan ọba aláyé kan níbì kan wọ́n sọ
Yes. Wọ́n ti sọ fún mi. Òun ni mo ti sọ pé mo fẹ́ pè é wá tó bàbá lu ẹlẹ́nu àwa náà lẹ́ba.
Ní kòrò.
Ní kòrò ó ti ń dárúkọ ọba yẹn fún mi, ṣùgbọ́n ìgbà tó bá kò sí ti kí wọ́n mú ìdáwọ́ wà mí lórí àtọ́ba aláyé ìwé mi kò yé mi o. Tó bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà, wọ́n á ṣe DNA, má dẹ̀ tọ́ka sẹ́ni tó pọ̀ mọ́ mi.
Ẹ̀yin ti mọ̀ ọ́.
Àmì nípa Mohbad.
Ṣé òun ń yàlè?
Hey.
Bàbá Mohbad ò nice rárá. Bàbá ní wọn kẹtọ nílé mi, ọmọ yẹn kẹtọ. Bàbá tún sọ pé wọn ní bàbá tún sọ pé Bible tí yẹn ń gbé, Bible tí yẹn ń gbé báyìí.
Bible ńlá, Bible ńlá ni.
Wọ́n tún lè lọ bàbá pé bàbá ní Victor ni Mohbad fẹ́ sọmọ ipò sọ pé orúkọ ti tán lẹ̀.
Imagine.
Ṣé mi ò sọ fún yín ní 8 months 8 months ago pé bàbá Mohbad ẹni lámbà burúkú lọ́wọ́, tó bá ju lámbà yẹn lórí
Ẹ tó ń béèrè ọ̀rọ̀.
Ọ̀hún ló bàbá yẹn ní lámbà lọ́wọ́.
máa kálẹ̀.
Ṣe ó wẹ̀ pé bàbá yẹn pọ̀ tí ní sùúrù jù. Nǹkan tó kọ́ rí. Bàbá náà ò nọ́mà tó ń la ẹ̀sìn. Dájú wa náà sọ lórí.
No, bàbá Bàbá gan gbádùn tẹ́lẹ̀.
Bàbá lù gbádùn.
Bàbá ò réèyàn la, bàbá ò réèyàn làwọn lóhùn ní ìgbà tí bàbá gan rí i pé ọmọ ogun pọ̀, ọmọ ogun yapa. Ẹ já máa gbọ́ bàbá lọ.
Mo tún wá like energy bàbá Mohbad báyìí o. Mo tún wá like energy, no gree for anybody.
Bàbá no wan gree for anybody. Bàbá ń bàbá.
Ẹ jọ̀ọ́, ta ló mọ ibi tí wọ́n ti ṣe kó mọ ọmọ yẹn, ẹ jọ̀ọ́?
Ah, wọ́n lọ lé wọn lọ sọ́tẹ́ẹ̀lì ìkómọkẹ̀, wọ́n lọ gbóúnjẹ fún wọn, lé wọn bọ́ síta.
Níbo ni, ẹ jọ̀ọ́? Ṣé ilé àwọn Wùmí náà ti ṣe kó mọ?
Ilé àwọn Wùmí báwo? Wọ́n ní ilé Mohbad gangan, wọ́n gbóúnjẹ fún wọn, lé wọn síta, wọ́n ní kán máa lọ, kán bọ́ síta. Wọ́n gbóúnjẹ sínú kúlà, wọn gbélé wọn lọ kán máa lọ.
Oh my God.
Kúlà green.
And no video, no recording.
Ẹ bọ̀ tí kò tó wá ń bí mi nínú nìyẹn pé why no video?
And ní ọjọ́
Yeah, because video yẹn sì máa sọ̀rọ̀ later. Nínú video yẹn, a máa rá àwọn tá a máa point ọwọ́ sí pé níbo làwọn eléyìí ti wá.
Because sísìn gbogbo kinní yẹn.
Ẹ fídíò yẹn wà.
Ṣé rí ìyàwó mi yẹn? Ṣé rí ìyàwó mi? Òun ló ṣe gbogbo plan yẹn, òun ló execute gbogbo plan yẹn.
Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ wa. Ẹ jẹ́ béèrè, ṣé bàbá Mohbad wà nínú ìsọmọlórúkọ àbọ̀ ti lọ́lé tọ́nà ṣe ní kó má fídíò?
Bàbá Mohbad wà ń bẹ́ẹ̀.
Bàbá Mohbad wà ń bẹ̀, wọ́n wà lára àwọn tó ń gbé kúrò oúnjẹ fún pé bọ́sẹ̀ bọ́sẹ̀ bọ́sà, bóyá kábíyèsí ti fẹ́ débẹ̀ yẹn náà fi lé wọn tán, gbóúnjẹ lé wọn lọ́wọ́ tán lé wọn.
Ní ọjọ́ òkú mọ ìyá Wùnmí, ó ń gbé bàbá Mohbad ṣe pé.
Wùmí, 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 ó lé gan o. Ọkùnrin méjì ló ń ṣèkómọ ọmọ ẹyọ kan, ọmọ àlè.
Ìyá Mohbad ló fẹnu ara ẹ̀ sọ fún ara ẹ̀ jáde. Ó ní pé
Bẹ́ẹ̀ ni mo ṣe ní kí bàbá máa pe ọmọ yẹn lọ́mọ àlè.
Mohbad ṣe pé.
Ọkùnrin méjì ń ṣèkómọ ọmọ ẹyọ kan, ọmọ 24 years old, ò ní kúre.
Bó
Bọ̀ kí ló dé tí Mohbad náà, ẹ jọ, kí ló dé tí Mohbad náà wá dákẹ́ o? Because mo ṣe máa ń kí ló dé tí Mohbad fúnra ẹ̀ dákẹ́?
Abo ni, abo ni tí ò jẹ́ kíkiní kan sọ̀rọ̀.
Lójókòó mọ ọmọ mi.
Àbí ṣé bàbá Mohbad gan ò dákẹ́? Ìyá Wùmí, ẹ̀ ní kúre o, pẹ̀lú gbogbo tẹ́ ẹ dánwò yẹn àti wà tọ́mọ ẹ̀ ní kúre. Àṣírí yín ti tú, àṣírí yín ò lè bò mọ́. Ẹ̀ ní kúre. Ọkùnrin méjì ṣèkómọ ọmọ ẹyọ kan, òfò lẹ́ máa ṣe.
Ẹ lọ mórúkọ jáde nínú Quran, ẹ sọ pé ọmọ ọmọ pásítọ̀.
Sọ̀rọ̀ pásítọ̀.
Placenta àtúmọ̀ ibi tó wọlé sí. Ẹ tún gbé kúlà fún wọn pé kán máa bá tiwọn lọ.
Kán bọ́ síta, kán bọ́ síta.
Ó tún bu oúnjẹ sínú kúlà green green ló wá rà.
Má yẹn rántí náà, ó ní kúlà green, ó lóun ò rí rẹ́ẹ̀rí.
Ìyá Mohbad tún á fẹnu ara ẹ̀ sọ jáde ní pé lọ́jọ́ kò mọ ẹ̀ gan, ìyá Wùnmí ó ń gbé bàbá Mohbad ṣépè, Mohbad ò dẹ̀ sọ̀rọ̀.
Ẹ kú ètò.
Wàláì tàláì, kò sẹ́yìn kò tó bá mi try wọ́n mi láyé mi.
Hello.
Hello, Charlie.
Hello.
Káàárọ̀.
Akínyìn o.
Ẹ ra sa o, ẹ ra bá o. Tí.
Ah, kò ń ṣe bí irú yẹn o.
Mo bẹ́ẹ̀ ní But Nàìjíríà ṣe rí èèyàn dúdú pẹ̀lú wà dúdú ni. Ọlọ́run ti rí wa tán.
Ọmọ rébété yẹn.
Èèyàn lèèyàn máa jẹ́. Ṣe rí bàbá yẹn, ẹ lè blame ẹ̀.
Ọmọ rébété yẹn. Ọkùnrin ó ṣèkómọ ọmọ ẹyọ kan láàrin ọkùnrin méjì.
Èèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kò ní pé kí oògùn má mú o.
Ẹ ṣe bí nǹkan tá à ń sọ náà nìyẹn wípé oògùn ló mú wọn tí wọ́n fi sọ̀rọ̀ látijọ́ yìí.
Ah, àwọn ìyá Wùmí yẹn, àwọn ìyá ayé ni o.
Ọlọ́run náà ní gbogbo ẹ ti tú ìbọn ṣe jẹ́yà ayé tó dé náà. Bí gbogbo àṣírí wọn ló wà gbangba yìí.
Ọlọ́run kọ̀ wà lẹ́yìn bàbá yẹn ni. Ọlọ́run wà lẹ́yìn, Ọlọ́run tí ò padà ni.
Àbí?
So, Ọlọ́run ló ń jà fún bàbá yẹn, kò ń ṣe èèyàn.
Àbí?
Ọlọ́run.
Ọlọ́run náà ló mú wọn báyìí níṣìí tí gbogbo ẹ fi tú síta, gbogbo tán bò.
Bíbélì sọ pé ìwà abatẹnijẹ́ níjọ́ tó bá dọ̀ka abatẹnijẹ́ lábẹ́ ẹ̀jẹ̀ kanlẹ̀.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run ló ń tú àṣírí yẹn, kò ń ṣe èèyàn. So, mẹ́wàá ṣẹlẹ̀ ń lu.
DNA òun máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ òun. Má yẹ oyin mọ́mọ́ wá sọ pé ṣé Wùnmí yà lè ní bàbá ní "Ah! Ẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́." Tẹ bá ń gbọ́, no gree for anybody. Bàbá gangan ló yẹ kó máa fi ṣe fídíò yìí. Bàbá ṣẹ́ni, mo máa sọ kíní kan, ṣẹ́ni, people will bring out the beast in you.
Bàbá ẹ̀ ló ń Chris.
Bàbá yìí dákẹ́ láti
Pablo Escobar, bàbá àti ẹ̀ ló ń Chris, mo ṣe bàbá tọ̀dọ̀ wa ló ń Chris.
Ẹ jẹ́ tún play fún yín.
Bàbá ẹ̀ ló ń Chris.
Bàbá ní èmi kò fúra, wọ́n wá ní ọmọ kẹtàn á kẹtàn fá, wọ́n ní bàbá kẹtàn. Àtijọ́ tí bàbá ti sọ pé àwọn ò kẹtàn fámílì àwọn, tí Wùnmí bá fẹ́ ya fọ́tò sí, Wùnmí máa ń kẹtàn ní ọmọ kẹtàn. Ṣe àti bàbá ti sọ pé àwọn ò kẹtàn fámílì àwọn, Wùnmí wá ń kẹtàn kọ́ lè sọ pé à Wùnmí ló fi kẹtàn kẹtàn jọ. Bàbá ní à kẹtàn, wọ́n ní ṣé Muslim ni Wùnmí ni? Bàbá ní Muslim kẹ Bible yá ẹ tóbi.
Ẹ jọ̀ọ́. Ẹ ra gbé life dé 20K, ẹ jọ̀ọ́. Ẹ ra gbé life dé 20K, ẹ jọ̀ọ́.
Bàbá ti yàwó lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ra gbé life dé 20K, ẹ jọ̀ọ́.
Bàbá no gree, no gree for anybody. Bàbá ní definition yẹn.
Àbó gbà fẹ́ níbo ni wọ́n sọ̀rọ̀.
Ẹ̀mí tó pa mí lẹ́rìn jù, kí n tún play, ẹ jẹ́ n tún play fún yín.
Kí wọ́n ní ìdáwọ́ láàrin lórí àtọ́ba aláyé ìlú kò yé mi o. Tó bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà.
Ẹ má gbọ́ o.
Wọ́n ṣe DNA, wọ́n lè tọ́ka sẹ́ni tó pọ̀ mọ́ mi. Èyí ti mọ̀ ọ́. Àlè ló pa Mohbad. Yàlè.
Ẹ lọ kí ní mí ni a ẹ lọ. Bàbá ní a.
Ọgbà ni bàbá ń sọ pé "Ah, ọgbà ni."
Kò ṣe fẹnu sọ, kò ṣe fẹnu sọ ni bàbá mi nìyẹn.
Kí lẹ sọ?
Sọ ni pé ah.
Ogun Wùmí àti ìyá ẹ̀, ogun wọn ti bàjẹ́. Àwọn gan wọn máa wọ́n dà ní báyìí pé ah ah, ṣé bàbá yìí ló ń sọ̀rọ̀ báyìí ṣá?
Dínkù ilé ọ̀pá ni tòdí ò lè pa ni.
Ẹ á máa yà wọ́n lẹ́nu ní wípé ẹ̀ẹ́n, àgàgà ya Wùmí yẹn tán ló máa á máa bú bàbá.
Wọ́n mú Mohbad sọ́wọ́ gidi ni, wọ́n mú sọ́wọ́ gidi.
Kò ṣe
Àárín àwọn ayé ló wá sí.
Wọ́n capture gbogbo family, gbogbo family. Bàbá náà kàn escape ni. Bàbá náà ti wà ní capture ni. Bàbá náà Bàbá náà ẹ̀ ó escape ni.
Pẹ̀lú escape.
Gbogbo
Sẹ́rí ìyá Mohbad yẹn, torí pé bàbá yẹn ti níyàwó kejì, òun fi pé bóyá tógun yẹn bá bọ́ sọ bàbá yẹn, bàbá yẹn ò ní rántí òun mọ́ torí ìwà tó wù fún bàbá yẹn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Nǹkan tó ń ṣe ìyá yẹn nìyẹn. Wàá mọ̀ pé nǹkan tó ń lọ ráwọ́ lé yẹn.
Kò fẹ́ kán fi owó ọmọ òun kó fi tọ́jú àwọn ọmọ yẹn.
Àwọn ọmọ ìyàwó kejì yẹn.
tí yẹn Bí nǹkan tó ń ṣe nìyẹn tó fi ń ṣe rádaràda kiri nìyẹn. Kò dẹ̀ possible because ọwọ́ ti wọnú ọwọ́, gbogbo ẹ̀ wọ́n ti wọnú ara wọn. Kò ń ṣe pé bóyá ó kú sílẹ̀ kó tó di pé bàbá yẹn lọ fẹ́ obìnrin míì, ìwọ ló ti kórí burúkú ẹ̀sìn òsì lọ, àbí ẹni yóò dẹ̀ wá kó wá gbọ́kọ ẹ̀, ìwọ ló fọkọ́lẹ̀ níbi tó ti ń ṣe rádaràda tó fẹ́ mọ dókó mẹ́rin márùn-ún kiri ládùúgbò, àbí?
Ìyẹn burú.
Ó lọ dóko bàbá Èkìtì bachelor, ó lọ dóko bàbá Èkìtì bachelor.
Ó tún ó ibi tẹ̀ tí máa rí pé lórí burúkú oníṣìnà lobìnrin láti 18 years ago, ó tún rántí ẹni tó dó nínú ilé, ó tún dárúkọ ẹ̀ pé Mr. Túndé Animashaun.
Òun náà ló fa iná rẹ̀ sọ, òun náà ló fa iná rẹ̀ sọ.
Ah, tó kó bá dùn mọ́ yẹn, èèyàn lè gbàgbé orúkọ onítọ̀hún.
Mi rí rẹ̀ 18, 19 years ago.
Ìyá Mohbad ní memory yẹn gan.
Ó ní memory oríṣiríṣi okó tó dó ládùúgbò nínú ilé face me and face you.
27, 29 the code yà tó tọ́ ni.
Kò ní memory wípé òun jọmọ kan lẹ̀, òun jọmọ kan lẹ̀ síbẹ̀.
Ó rántí alẹ́ ẹ̀ tó ń dóhùn mọ́.
Ẹ ó bọ̀, ó rántí okó tó dó ń bẹ̀ ní 18, 20 years ago.
Ẹ̀wọ̀n kan.
Ẹ rí i pé wèrè ni obìnrin yẹn.
Ó ní kó dóko, ó ní kó òun ò dóko, ó ní kó òun kàn lọ bá sí oúnjẹ ni o.
Wọ́n fẹ́ kí nìyẹn báwọ̀ tó fi lọ́ba sóúnjẹ.
Ọmọ méjì tán bá ti jálẹ̀, wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn mọ́ o, catastrophic ni o. Mohbad náà wọ́n jálẹ̀ ni, Wùmí náà wọ́n jálẹ̀ ni. Catastrophic ni, wọ́n gbọ́dọ̀ pàdé o.
Ah, tòótọ́ ni, àwọn méjì wọ́n já àwọn méjì lẹ̀. Wọn ò ní love.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹni tó bá mọ̀yàn tán jálẹ̀, tó bá dẹ̀ mọ̀ pé wọ́n jáwọ́ náà lẹ̀ níjọ́, go on sàn.
Another point nìyẹn o.
Wá síwájú, ẹlòmíì síwájú, wọ́n jọ já yín lẹ̀ ni. Ah, ẹ lè bímọ rè.
Òótọ́ ni Sanod ń sọ o.
Irú wọn Liam náà ló máa bí, irú ọmọ bíi Liam náà ló máa bí.
Ah, ó tún lè mú kú dání, ó tún lè mú kú wá pàápàá.
Ah, ṣebí kúrò ló mú wá ní ìsìn tàbí wà lẹ́nu ẹ̀.
Ẹ̀hẹ́n, so tá bá tún rẹ́ni tó fẹ́ ṣẹlẹ̀ sí, ẹ sáré gbà wọ́n mọ̀ràn. Ṣé wọ́n já ẹ lẹ̀ ni? Bó ni ìyá ẹ wà, ọmọ ọdún mélòó ni ẹ kó tó fi àwọn jẹ́mi náà lẹ́ni jọjọjọ rìn síwájú.
Ṣé ẹ lọ wẹ́ni tó jálẹ̀ sódà màá lè mọ tó bá tọ yé.
Àbí o.
Bẹ́ẹ̀ ni.
Rìn síwájú jọ.
Wọn má Wọn má ṣe rárá
Síwájú.
Ah.
Ó tiẹ̀ tó Wùmí yẹn, Wùmí yẹn ó sán lórí gidi gan o.
Ọwọ́ yẹ́ mi.
Another number ni ẹ ọmọ tó wájú pé tó sọ wọ́n sìn àfàṣẹ wọn já ẹ̀.
No, mọ́mì nǹkan, ah, báwo ni mọ́mì nǹkan? Jẹ́ ká lọ kí mọ́mì. Ah, mọ́mì, ah, fún rẹ̀ gan ló máa jábọ́ pé ah, mọ́mì tán ti lọ látìgbà tó ń ti wà ní 2 years. Ẹ̀ẹ́n, daddy wa ń kọ́? Ah, èmi àti daddy náà lájọ wà. Ẹ̀ẹ́, àwọn já ẹlẹ́ ni.
Èmi gan bọ́lẹ̀ kí tó dé bus stop ni wọ́n jẹ́ èmi náà lẹ́nu. Àyà rìn síwájú.
Tètè ferege kíákíá.
Ah, jálẹ̀ jálẹ̀ versus jálẹ̀. Ah.
Báwo ni ó ṣe máa ṣèkó mọ tó máa ní kó má yà fọ́tò?
So Ìwọ tó fẹ́ já, ìwọ tó jálè, wọ́n fẹ́ save èèyàn. Ìwọ tó fẹ́ jálè, wọ́n fẹ́ save èèyàn tó jálè. Wọ́n padà ní problem.
Ó ti ṣú ọ, ó ṣú ọ, ó ṣú ọ bàjẹ́. Ah.
Ẹ jẹ́
Kọ́ máa ya fọ́tò, kọ́ máa ya fọ́tò, because fọ́tò yẹn máa sọ̀rọ̀ ńjọ́ kan, wọ́n máa rí proof mú jáde nínú fọ́tò yẹn.
Ìyá yẹn ti plan gbogbo kinní ahead. Ọlọ́pàá àwọn family ìyá Mohbad ògùn. Báwo ni ìyá ìyàwó ṣe máa dictate fún ẹ pé kó má ya fọ́tò nínú ìjọ?
No, it's a big slap. It's a big slap on Aloba face.
Fọ́tò, ìyá yẹn sọ pé kọ́ máa ya òun ní fọ́tò.
Kó má ya fọ́tò.
It's a big slap. It's a very big slap on the family of Alobas.
Ìyá yẹn
Ẹ lọ mú, ẹ lọ sọmọ, ẹ lọ, ẹ ń kó mọ́nú ilé Mohbad ọmọ, ẹ dẹ̀ forúkọ ọmọ, ẹ forúkọ ọmọ, ẹ lọ mú orúkọ jáde nínú Quran pẹ̀lú gbogbo àmùrè tí bàbá yẹn, pẹ̀lú gbogbo sùtánà àtàmùrè ẹ̀, pẹ̀lú gbogbo sùtánà àtàmùrè wọ́n tó lọ. Kí ló dé? Ìjọ tí Mohbad tó kú, wọn láàfáà tó wà ń bẹ̀, àfáà tó wà ń bẹ̀, kí ló dé?
Àfáà wà bẹ́ẹ̀, àfáà ló wẹ̀.
Ẹsẹ̀ yìí.
Àfáà ló wẹ̀, àfáà ló fárun orí ẹ̀.
Irọ́ o, irọ́ o, àáfà wa sọ̀bọ lórúkọ ń jọ yẹn ni o.
Àfáà fárun orí ọmọ pásítọ̀.
Gbogbo tó yẹ kó ṣe ń gbà yẹn lẹ́sẹ̀ wá ṣe lọ́jọ́ tó kù. Abájọ tó fi ní kí wọ́n ṣe birthday.
Hello.
Abájọ tí káyìmọ́ ní kí wọ́n ṣe birthday ìyá.
Ẹ má bínú, chairman, ẹ wò ṣé.
Wọ́n jẹ́ kó ń sin Mohbad sílé yẹn ni.
Ẹ mọ̀ pé ìdùnnú nìkan mọ̀, wọ́n máa ní kó má ya fọ́tò láì ṣe pé à ń ṣòkò ọmọ ọdún 3.
Wọ́n jẹ́ kó ń sin Mohbad sílé ẹ̀ lájà yẹn.
Ọjọ́ kò ọmọ mi ní pé kí n má ya picture.
Aṣojú wà ń bẹ̀ ni, aṣojú bàbá ọmọ wà ń bẹ̀ ni.
Ọmọ èmi tí máa
Ìyá yẹn ya wèrè gidi gan o.
Ìyá ìyàwó.
Ìyá olójú jíjóná yẹn, ó ya wèrè gidi gan. Àà, tó fi lè máa sọ báyẹn, tó fi lè abẹ́rẹ́ èyí ó ga o.
Ó máa tọ́ ní ẹ ti mọ nǹkan tó
Fún àyà òun ní bọ́dí etí, èmi tí máa fún wọn máa kékeré kan, òun kò ní bá tún try next time. Èmi tí máa sọ̀rọ̀ nígbè yẹn.
Hello. Wọ́n jẹ́ kó ń sin Mohbad sí àjà yẹn ní agbára Ọlọ́run. Wọ́n máa gbé lọ́kùnrin mọ́.
Ẹbọ wọn ò ní gbà ní wọn lè gbà, wọn ò lè gbà.
Kí ni wọ́n ní gbà?
Wọn ò lè gbà.
Ọmọ ẹ̀kọ́ ló nílẹ̀ ni.
Àwọn àlè yẹn náà ní ìsìn, àwọn náà máa sọ fún kí lorúkọ ẹ̀, Sanwó-Olú, because wọ́n gbọ́dọ̀ lọ sí local government láti lọ gbàṣẹ, but wọ́n máa ní láíláí ni.
Ní pé kí ni? Láyé, ilé ẹ̀ ló máa fi sí so that kí Wùnmí ba lè kúrò nílé yẹn.
Wọn kì í sòkù sájà.
Mohbad kó máa rókù tó pa.
Bẹ́ẹ̀ wọ́n máa
Wọn ò ní gbà sẹ̀, wọn ò ní gbà.
Wọn kì í gbà kékeré wọn sòkù síbẹ̀.
Wọn ò ní gbà.
Wọn ń gbà.
Pín sí 70.
If not, irú bẹ́ẹ̀ ló yẹ kán títí lóòótọ́.
Yes na, kọ́ sí ṣebí ó fẹ́ claim lé ni, kó máa bọ̀, kó wá claim lé.
Wọn ò lè gbà, wọn ò lè gbà.
Olórí burúkú, ó tún sọ pé àwọn rent ilé tọmọ ọlọ́mọ ń torí ẹ̀.
Kàrímọ́ ti jẹ́ ká mọ̀, Kàrímọ́ ti jẹ́ ká mọ̀ ní pé Mohbad tó nílé yẹn.
Ok, wọn kì í bá
Tàbí wọ́n ti sọ lọ́dọ̀ Daddy Freeze náà, ó sọ náà.
Kàrímọ́ sọ lọ́dọ̀ Daddy Freeze.
Ó ní ilé yẹn ní that's the only property tó ní.
Property tó ní.
Ó sọ lọ́dọ̀ Daddy Freeze.
Ó sọ.
Ẹ jẹ́ máa gbọ́ ọ̀rọ̀ bàbá Mohbad yẹn lọ.
Òwúrọ̀ ẹ̀rùn kí ló pé látòrí ló pé látòrí wọn rẹ̀.
Ẹ̀mọ́ tó pa ìdílé ìyá Mohbad àti ìdílé bàbá Mohbad. Àwọn ọmọ yẹn ò fẹ́ràn ara wọn, one. Wọ́n ń jowó ara wọn. Nídìílé ìyá Mohbad náà, wọ́n ń jowó ara wọn. Àwọn tó máa ń jowó, ìdílé tó máa ń jowó ara wọn, bó ṣe máa ń ṣe
Kí ló máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ bọ̀tẹ̀ ìyá yẹn ló fà á, ìyá olórí burúkú tó ń dá langbalangba kiri bí àkísà yẹn, òun ló fà á nà, if not.
Ìbá dẹ̀ wò dílé ìyàwó náà, wọn àtẹ̀gbọ́n ẹ̀ kò sífẹ̀ẹ́, wọ́n ń jowó ara wọn.
Ibẹ̀ yẹn náà, tẹ́ bá wò dáadáa, ìyá yẹn náà ló dá wàhálà lẹ́ láàrin wọn bẹ̀ yẹn náà.
Ó ṣe wá jẹ́ ìyálẹ̀ ń dá wàhálà lẹ̀ báyìí.
Sáfáìdè ẹ̀rùn kí ló máa ń kọ́sẹ̀ táwọn ẹ̀gbọ́n àtàbúrò kì í fi nífẹ̀ẹ́ ara wọn?
Ẹ because Ọwọ́ òbí ló wà, ọwọ́ òbí.
Àwọn iṣu ẹ̀wọ̀n.
Ọwọ́ parent nìyẹn wà o.
Ọwọ́ parent because tẹ́ bá gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ.
Ọwọ́ òbí nìyẹn wà o. Ọwọ́ òbí ló wà o, the music.
Ẹ àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ.
Ọwọ́ òbí ni Ọlọ́mọ fún wa lẹ́bí rádaràda o.
Kàrímọ́ ní ṣẹ́rí Kàrímọ́ Ṣẹ́rí Kàrímọ́ fẹ́ make amend, but torí pé oró tó ti Yes, then nítorí pé ìyá yẹn àti Àbúrò wọ́n rẹ́, wọ́n rẹ́, wọ́n padà rẹ́ torí owó pọ̀, agbára ti wà, agbára owó ti wà lọ́wọ́ ìyá, lọ́wọ́ àbúrò.
Ó fẹ́ kán bíjọ.
Then wọ́n dẹ̀ rí pé Kàrímọ́ ó ń fa ẹlẹ́ni faṣẹ́ bí ojí mi ojí mi ló ń ṣe tó ti yẹ ẹ́ sìn. Tó ohun tó ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ ní tó fíìmù tó ṣẹlẹ̀ nìyẹn.
And again, normally tẹ́lẹ̀, ó dàbí pọ̀tọ̀ nìkan tán promise Kàrímọ́ tán fi sínú system, but nítorí olè tíyà yẹn jẹ́, wọn ò tún fẹ́ jẹ́ gbogbo ohun tán promise Kàrímọ́ kó rí mọ́. Òun ni Kàrímọ́ fi wá fi ya wèrè sí wọn lọ́wọ́ ń sẹ̀yìn wípé àwọn pípì ròbí pọnpọ́n. Tẹ́lẹ̀ ìyá yẹn, ìyá Wùmí olójú jíjó náà, òun ló ń coordinate everything. Òun ló ń control.
Èmi kàn rí pé wrong person ní Mohbad. Wrong person ní Mohbad o.
Ìbáwò?
Wrong person gidi.
Wrong person ni fún wọn náà.
Wọn lè jẹ lọ lórí.
Wọn ò lè jẹ lọ, àwọn Wọn ò lè jẹ lọ.
wọn lè jẹ lọ, wọn lè jẹ lọ. Wọn lè jẹ lọ. So láti jọ ọjọ́ gbogbo àwọn tó ń lọ sí inquest yẹn, rubbish lọ́kọ̀ wà ń gbé wá fún wa. Kẹ́tìrì pé rubbish ló ń gbé wá fún wa.
Rubbish.
Èmi ti ń sọ tẹ́lẹ̀ náà pé gbogbo kìíní máa change, bọ́ ṣe ń ṣe, bọ́ ṣe ń ṣe, ó máa change fúnra wọn dẹ̀ máa já.
Rubbish. Ìdí tó ṣe ń gbé rubbish wá, ẹ má bínú pé mo interject, ìdí tó ṣe ń gbé rubbish wá ni pé ibi tán láwọn ti lọ ṣe DNA, hospital yẹn ti deny pé wọn ò gbé nǹkan kan wá bí o.
Ẹ fi bẹ́ẹ̀lẹ̀, hospital ti deny. Ẹ jẹ́ kí CNN àbájásíra dá sí i, Àjẹsára àbí CNN ló máa kọ́ hospital yẹn.
House, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ má yẹ ká bá wọn sọ ọ̀rọ̀ bí apalọ̀. Kẹrí, no hospital, brother, no hospital ló máa gbé private kinní wá tó máa wá sọ fún yín pé wọn ò gbé nǹkan kan wá àbọ̀ gbé nǹkan kan wá. Reason tí hospital ti Naija ẹni tó fi sáré yọ rẹ̀, àwọn èèyàn rò pé bóyá nọ́ọ̀sì alábẹ́rẹ́ tó wá gun, wọ́n rò pé bóyá hospital yẹn ló wá, làwọn yẹn ṣiṣẹ́ pé náà o, kò rí bẹ́ẹ̀ o, àwọn yẹn yọra wọn ní. So hospital ló máa sọ, ló máa ever sọ pé èèyàn kan o, result ẹ̀ wà lọ́wọ́ àwọn. Common sense ni nílùú òyìnbó tá a wà yìí, common sense ni, wọn ò lè review ẹ̀. In fact, tẹ́ bá lọ ṣe any test, tẹ́ bá refer yín sí hospital any test, wọ́n máa ní kẹ́ lọ bá GP yín ni. Ní UK bíbá yìí, ẹ máa lọ bá GP, GP ló ṣe máa sọ fún ẹ pé result ẹ ti dé. You understand? Hospital ò ní sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, GP ẹ ló máa lọ announce fún ẹ.
Yes, ibẹ̀ ló ti máa lọ gba result ẹ̀.
Ibẹ̀ ló máa ti lọ gba result.
àwọn lórí Ẹ̀ lọ sí hospital.
Yes, so gbogbo tí Punch sọ ẹni pípa tí ẹ lọ ka Punch, wá rí pé ọ̀rọ̀ àtilẹ̀ náà ló sọ ìyẹn kàn.
Ọ̀rọ̀ àtilẹ̀ ni wọ́n kó mọ́ra wọn. Ọ̀rọ̀ àtilẹ̀ ló kó mọ́ra wọn yà kọ́ mo kà náà. Mo kà.
Ìyẹn kàn fẹ́ ta pépà ni, ẹ gbàgbé, ìyẹn kàn fẹ́ ta pépà ni. Ẹni pé ọ̀rọ̀ àtilẹ̀ ni. Tẹ́ bá gbọ́, tẹ́ bá gbọ́ lè play
Àwọn tí náà ni wọ́n máa sáré fún lówó ní pé kó sáré
tẹ́ bá lè play kíní Yèyé Kúdí yẹn, Yèyé Kúdí make sense nípa inquest yẹn. Ẹ wá wo ọ̀rọ̀ tó ń sọ, question tó ń béèrè lọ́wọ́ wọn. Ẹ wo tó ṣe lánàá, ẹ wo tó ṣe níjẹta. Ẹ lọ gbọ́ gbogbo kíní àwọn yẹn. Mo like bí wọ́n ṣe ń ka kíní yẹn, word for word wọn náà ń kà.
Wọ́n ń kà.
Gbogbo àwọn tó kọ̀ wá fàjà lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn, wọ́n kọ̀ gbé wa sáré ni.
Àwọn ẹ̀kọ́ àgbà lásán ni.
Bọ́lá Ìgè, wọn ò rí nǹkan kan ṣe sí ó lọ bẹ́ẹ̀. Fúnṣọ́ Williams náà, wọ́n lọ pààyàn náà mọ́nú ilé, wọn ò rí nǹkan kan ṣe sí. Gbogbo ọlọ́pàá náà wọ́n.
Ayé ò tí ì lajú láyé, ayé ìgbà wọn ìyá ayé ò tí ì lajú ni.
Ayé ìlajú gbà yẹn sí ìláyé tí wàá lajú ńkọ́?
Àwọn ọlọ́pàá Fúnṣọ́ Williams sọ ni. Gbogbo àwọn tó wà ní
Autopsy tí ò ju 30 or 1 hour lọ, autopsy tí ò ju 30 or 1 hour lọ, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ yẹn di oṣù 8, oṣù, ah, ẹ wò Nàìjíríà.
Àní ẹ máa wo ibi tó máa já sí, ẹ máa wo ibi tó máa já sí.
Backward.
Àwọn bá regret lórí eléyìí, ẹ máa wo ibi tó máa já sí.
Ẹjọ́ ibo ni mo ti lè rí kíní ìyẹ́kúdú yẹn Safari?
Wọ́n pé ní Facebook ló wà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá Mohbad tún fà jáde, ẹ jọ̀ọ́.
Ọ̀nà bá iná bàbá Mohbad máa fàjà lẹ́yìn ẹni kó wá play.
Àmọ́ dùnú ni àní sọkún, àmọ́ yọ̀ ní àní dààmú, yóò mọ̀ dáa fún wa ní pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Bàbá orúkọ ẹ̀kọ́ yìí ó kú kù lára mi lọ.
Ẹ ti kọ́ ní bọ̀, ẹ ti ń bẹ́lẹ̀ ìbò tọdún mélòó?
Mo ti ń kọrin sí i, jẹ́ kí n sọ pé kò sígbà tí a bá bèrè kọrin, ó máa ń reflect sí ti ọmọ mi tí ó ṣaláìsí. Láti ìgbà tí ọmọ yẹn
nínú Olúwa Alọ́ba ẹ ti wáyé mọ̀ sí Mohbad.
Láti ìgbà tá a ti bí ọmọ yẹn, ọjọ́ tí a bí, àwa fẹ́ sọ lórúkọ ní ọjọ́ kejì, wọ́n sọ̀rọ̀ tó tẹ̀lé níjọ́ yẹn tí mo ní lè sọ láfẹ́fẹ́ báyìí. So nígbà tó wá di òru ọjọ́ yẹn, wọ́n gbé kí ni kí n ṣe, mo wá lọ sí church. Kò yẹ kí n lọ church níjọ́ yẹn,